Pita o nyase wa kena ibo ayo wa. Oblule boye yusaketa o ina iye le oloto ayi bubwa ole. Imwagele akramo mama mungu ayoko o ina kela tibo le mayopa. Seli ake ya moni akramo nika mwa mungu ayoko kela tibo. Tide ya tape shatu akramo shatu akpebu awurawura le ne kela tibo. Tape di nika ela akramo ela suwata ile ne kela tibo. Ayale kabu nika yokole usenani ayale kamoni nika yoko usenani. Ayale kele nikale ale usenani ayale kakele nika yoko usenani. Koyu aya wa fle wunani bọ̀bọ̀ kò lè sàn lùsàlẹ̀ bùé. Yàbọ̀ àtàwọn anyalu nani bọ̀bọ̀ kò lè sàn lùsàlẹ̀ bùé. Gbèdé abúlé wa nyalu nabu sí wọ́n ló tún pìtì o. Mana nílé wa yìí ní ẹ̀yìn náà mo. Lẹ́wọ̀ gíná làkọ̀ nabu sí wọlé yìí pìtì o. Mana nílé wa yìí ní ẹ̀gbọ́n mi ta. Babu semu payo na jonu pẹ́ bó ti asọ̀mọ́ akéwò.
Alele base mo pa ya so
Kei baba ya sẹ́fẹ̀ nani jonu pẹ́ bó ti asọ̀mọ́ akéwò.
Base mo pa ya so
Tutu ase bí ase àti nani jonu pẹ́ bó ti asọ̀mọ́ akéwò.
Alele base mo pa ya so
Akẹ́kọ̀ọ́ o, nyunɔ le kọ́ o, iná kele wa bu anukɔ o, wà á jìrà nàgbẹ́ nyunɔ le kọ́. Wà á bíẹ́lé, wà á nyá yìí miẹ́ lóto nyunɔ le kọ́. Òbí atọ́lé, ní miẹ́ ló gbọ́ wọn fẹ́fẹ́ lò. Bàṣẹ́mú payo, yọnu bábà tí o, abá síde síde tí kàkí sísí àti dé lu tí a kúrọ̀bìtà. Bàṣẹ́mú payo, yọnu bábà tí o, abá tútù abilẹ̀kọ̀ yìí kànyàn tútù apá ìbíyà yá. Àbùsẹ̀mú payo iná yọnu pẹ́ bó ti a sọ̀mọ́ kému.
Alele base mo pa ya so
Wíwẹ̀ àgbáyà fa iná ní yọnu pẹ́ bó ti a sọ̀mọ́ kému.
Base mo pa ya so
Bàbá yìí bilẹ̀ tẹ̀pọ̀ iná yọnu pẹ́ bó ti a sọ̀mọ́ kému.
Alele base mo pa ya so
Akẹ́kọ̀ọ́ o, yúnà lè kọ́ o, lè kọ́ o, lè kọ́ o, yúnà lè kọ́ o, ayo. Kele wa biale wa nya yimi ẹ lóto yúnà lè kọ́. Wùlẹ̀ àtọ́lé yimi àtìtàwé akẹ́kẹ́ ló wa. Wùlẹ̀ àtọ́lé yimi ẹnu kọ́ wọn fẹ́fẹ́ ló. Bàṣẹ́mú payo, yọnu bábà tí o, abá síde síde tìka kí sísè àti lè tí a kúrọ̀bìtà. Bàṣẹ́mú payo iná yọnu pẹ́ bó ti a sọ̀mọ́ kéwù.
Base mo pa ya so